Ta-da, ta-da, ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. Don't forget to patronize your baby girl. I sell beautiful blended wigs, beautiful ones, like literally very beautiful, like for real, for real. Ní owó tí ò dẹ̀ pọ̀ ní o, cheap, cheap, cheap ní o, gbàǹjo kó lọ́lẹ̀ kó dowó ní o. Patronize your baby girl, please. I'm begging you on my bended knees. Anyway, let's get into today's gbebon, which is more or less going to be like my opinion anyway. Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product oh, with my business. Ẹ wá rarun o. It is not all of us that we have money to buy big, big hair. Woman hair, 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig blade hair comes into play. These are very cheap woman hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big, big woman hair, so we can buy all this small, small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap, cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different, different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé if they see you rock all this hair, they will think it's real woman hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap, cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o. Ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn irun àwa, gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big, big woman hair. Gbogbo wa, àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí. Kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn-ún, mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra, tẹ́ ẹ wọ wig, wọ́n máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product. This is my own business. That's what I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá rarun àwọn beautiful, beautiful ẹ wà nílé tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tó ń ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá rarun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arewa. Ẹ wá ra irun o. Irun tó jẹ́ pé tẹ́ bá wò bá, wọ́n máa jí lórí yín ni pé, "Ah ah, èló ló ra irun ẹ̀ yìí?" Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé woman hair yín o.
Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra human hair, gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní ojoojúmọ́ kọ́, ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun, àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wò nǹkan tí mo fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bólẹ̀ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell, honestly speaking, because of the quality of the hair. You kúkú might know my number is going to be on the screen. Let's talk. Guys, very quickly, mi ò ní gba time yín lénìí. I want to quickly, this one is just me dropping my own opinion. I'm not stamping anything. Strictly my opinion, which I am entitled to, and this is my page. So I can decide to share my opinion anyhow I like. Now, for some days now, a voice note of Mewalaka came out. And a lot of people have been carrying it back and forth. Bang, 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 bang. She got married, I think it's last year or thereabout, and this is her third, abi her fourth husband. Is it her third one, abi her fourth one? It's not up to five, like people are saying, ọlọ́kọ márùn-ún, kò tí tó five, ó dà pé kẹrin lélẹ̀, àbí ìkẹta dẹ̀ ni. I stand to be corrected, but I think it's between three or four ilé ọkọ ẹ̀. Because I listened to a video she made one time like that. I think that was last year when she got married. Single mother of say three kids for three men or thereabout, got married. So I was very happy with her anyway, for her. She's a Muslim, and the man she married is also a Muslim. So she's entitled, I mean, the man is entitled to marry four, three or four wives. And she's the third wife. A supposed voice note of her came out where she was saying some things about the ìyálé. Let's listen to it. Now, unknown to some people, voice note yẹn kì í ṣe ìyáálé, that is first wife ọkọ ẹ̀, ìyẹn Èjìká ló ń pe ọkọ ẹ̀. So if I say Èjìká, I'm referring to her husband because that's what she calls her husband. Now, kì í ṣe first wife Èjìká òun ni ìyáálé tí Mẹ́wàáláká supposedly tó ń dá orúkọ, ṣe Àìṣà tó ń dárúkọ. Second wife ni ẹni tí wọ́n fẹ́ Mẹ́wàáláká lé, òun ni Àìṣà yẹn. Èjìká sì ní another ṣe bẹ́ẹ̀ pé ìyàwó kẹta ni Mẹ́wàáláká. So èyí tí wọ́n fẹ́ Mẹ́wàáláká directly, that is the second one. Èjìká has three wives, so Mẹ́wàáláká is the third one. So the second one is the Aisha that Mẹ́wàáláká is supposedly referring to in that voice note.
Èmi àti ẹ̀yin èjìká ṣẹ̀bára wa.
Lọ́dọ̀ yín.
I'm not pain and bitter. Kí ló fẹ́ mú mi pain and bitter? Èmi àti ẹ̀yin èjìká ṣẹ̀bára wa sùn lóru èmi tán ni ó dó mi mọ́jú ni. You understand? Èmi ni mo ti èmi ni ààyò ọkọ ń sìn. Mo ti fọ́kọ. Gbogbo ẹgbẹ̀rún yín, gbogbo ẹ̀yin family, ọ̀rẹ́, everybody àti Àìsà fúnra ẹ̀ gan. Bó ṣe lóun lẹ́nu tó, kò lè stop ọkọ mi pé kó má dọ́dọ̀ mi. Kò lè stop ẹ̀ pé kó má love mi. Kò lè stop ẹ̀ wípé kó má sùn tì mí. Kò lè stop ẹ̀ wípé kó má fẹ́ mi. She's just there ranting and wailing like a mad woman. Aisha is the one in pain. Tí ẹ̀rù ń bà bóyá inferiority complex torí pé wọ́n ugly tí ò lè bá mi ṣe competition. Ọ̀dọ̀ mi lọkọ mi ti jí láàárọ̀ yìí. Why will I be pain? Aisha nínú ọ̀rá kára ń tà. Aisha ló calculate pé tóun bá lé ìyáálé lọ, òun máa wá padà di ìyàwó tá a gba gbogbo lé. Ọkọ ẹ̀ ní rárá o, obìnrin kan ò lè bá òun gbé, ó dẹ̀ fẹ́ mi lé. And unfortunately for her, mi ń ṣe ọmọ àwọn ọmọ tó rò pé ó máa máa gbé báàgì tẹ̀lé òun lẹ́yìn ìtàn, máa máa ṣe 20K sí.
Ló pé èmi pẹ̀lú ẹ̀ ò sí ní level. You understand? Unfortunately for her. Unfortunately for her. Ibi tí n bá ti lanu sọ̀rọ̀, Àìṣà ò lè ní confidence àti ẹ̀ ti dìde sọ̀rọ̀ ọ̀bẹ. Ṣé beauty ni? Ṣé confidence ni?
So you are beautiful. Who told you?
She's the one in pain. Òun ni ò tí get over bitterness and pain.
Oh God.
For over, ó ti pé ìyí ẹ̀ báyìí tá a ti ṣe anniversary. Èmi ti ń glow.
Ó lóun glow.
Why should I be in pain?
Ibo ló glow sí?
Ẹni tí
Ó
Ó glow sínú yàrá ẹ̀, madam. Ó glow, ó beautiful, ó glow sínú yàrá ẹ̀, sínú bedroom òun àti ọkọ ẹ̀. Ibẹ̀ ibi tó glow sí nìyẹn. Everybody glows. You might decide to glow your own outside. I might decide to glow my own inside my toilet. Gbogbo wa là ń glowing.
Glow nínú ìbànújẹ́.
WhatsApp èèyàn tó máa máa wá.
Ó glow, tó wá glow nínú ìbànújẹ́, òun ló ní ìbànújẹ́ ẹ̀ kó glow sínú ẹ̀.
Wá sọ ìsọkúsọ, ara ò ta yín, ara ò ta Àìṣà ló rán ẹ wá.
I don't really get it when tí àwọn obìnrin tá bá bẹ̀rẹ̀ sí ní máa because wípé because you are fortunate to be married and Ọlọ́run jẹ́ pé ọkùnrin tó o fẹ́ o ṣe kí o like you are still, if you are fortunate to be married and you are with ọkọ ẹ, ẹni tó bí gbogbo ẹ fún, kó wá rí obìnrin míì tó jẹ́ pé ó ti lọ sílé ọkọ ilé, ó kúrò, another one, another one. So kó wá sọ pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn kò lè ṣe kí ni, ẹni yẹn ló ní problem, àbí kò ń ṣe èèyàn burúkú ni, àbí ẹ ó fẹ́ lọ bà ayé ọkùnrin, ó fẹ́ lọ bà ayé ilé yẹn jẹ́, ó fẹ́ lọ break marriage yẹn, àbí ó fẹ́ lọ ṣe gbá, àbí ó fẹ́ lọ ṣàgbọ̀n, àbí rí obìnrin bẹ́ẹ̀ yẹn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ láwùjọ, kò lè advice èèyàn ní orí ọ̀rọ̀ relationship àbí marriage, which Mewalaka is not. There's something tẹ̀yìn èèyàn ẹ̀ understand nípa Mewalaka. Ẹ yẹ kúkú mọ̀ pé lórí show mi bíbá mi ò rò pé mo sọ̀rọ̀ Mewalaka rí, because I don't there is nothing to say about her. Ẹ̀yin tẹ̀ ń gbọ́rọ̀ ẹ̀ sórí ló máa ń funny sí mi. Same thing, ẹ̀yin tẹ̀ ń gbọ́rọ̀ Yinka, Star Yinka TNT sórí. Social media everybody wà, orí page ẹ̀ ló wà. So if you think that because of pé kò wà fortunate bíi ti tiẹ̀ láti wà nílé ọkọ kan means wípé kò gbọ́dọ̀ bọ́ta sọ̀rọ̀, àbá ibo ló ti ń ṣerú ẹ̀? If you don't want to, if you don't see her to be someone that can give advice or state her own life story so that ibi tóun ti kọsẹ̀, tó ti ṣìnà, ẹlòmíì máa gbọ́, ẹni yẹn náà ṣe kí ni, á rí àríkọ́gbọ́n kan ní inú ẹ̀. If she can as well come out láti sọ gbogbo ìbànújẹ́ ẹ̀, ibi tó ti ìjẹ́ ènìyàn ẹ̀, ibi tó ti kẹsẹ̀, níbi tó ti ṣàṣìṣe, tó jẹ́ kó di wípé ó lọ ilé ọkọ ilé, ó kúrò, ó lọ yẹn, ó kúrò, ó lọ tọ̀hún, ó kúrò, tó jẹ́ wípé kó wá sọ pé torí pé ó ti jẹ́ bẹ́ẹ̀ yẹn o, kò gbọ́dọ̀ bọ́ta sọ̀rọ̀ o, kò ní láti bọ́ta láti share experience ẹ̀, kò ní láti sọ pé bóyá òun fẹ́ advice anybody. Orí page ẹ̀ ló wà. So I don't think kó wá coming for her constantly. Abba, àwọn ọkùnrin ló ń fẹ́ náà, kì í ṣe wípé bóyá ó lọ dúnbù ọkùnrin yẹn kúrò ní abẹ́ ìyàwó ẹ̀ nínú ilé. She has never portrayed herself to be a saint. Mẹ́wàálákà ò kì í ṣe saint. Same tẹ́yìn tẹ́ máa ṣe ń sọ ọ̀rọ̀ Star Yinka TNT, Yinka TNT ò sọ pé saint lòun náà. Mẹ́wàálákà ò tí ẹ̀ bá portray lára ẹ̀ pé saint ni mí o. No, ó ní skánskan lórí ọmọ ògbóró ní kó tó gbẹ̀sìn. Ó dà pé third husband àbí second husband àbí kí ló ti ń pè é, òun ni òun ló wẹ̀ sínú Islam. Kò wá preach Islam fún yín, kò sọ pé òun èèyàn Ọlọ́run àbí èèyàn kìíní kan lòun, kò ever sọ wípé saint kan lòun. Ọmọ ògbóró ni, kò portray lára ẹ̀ pé saint ni mí. No. Fún ẹ̀yin tó ń jọ lójú wípé Ẹ gbọ́ voice note ẹ̀, because she has always been supporting polygamy. If she wants to support polygamy, yes, she should go ahead and support polygamy. Nǹkan tó funny sí mi tó jẹ́ kí n tẹ̀ wá ṣe live tí mo fi wá sọ̀rọ̀ láti ṣe opinion mi lórí ọ̀rọ̀ yìí ni wípé mo wà fortunate láti wà lórí live kan tí àwọn obìnrin ti ń sọ̀rọ̀, tó ṣe ń sọ nonsense nípa Mẹ́wàá Láká, tó ń ṣépè, tó ń ṣe gbogbo ẹ̀. Mo wọlé síbẹ̀ pé kí ló ń ṣe èèyàn yìí? Ẹ ó lọ fọkọ kinní kan, ó ṣe àwọn ọkùnrin yẹn ń kọ́. Ó ṣe jẹ́ pé Mẹ́wàá Láká là ń pariwo. Ṣáwọn ọkùnrin yẹn, ṣé baby ni wọ́n ni? Etí wọn di, ṣé wọn mọ̀ pé ó ti lọ ilé ọkọ méjì ni kí wọ́n tó tún lọ sọ pé àwọn fẹ́fẹ́? Kò ṣáà hide ẹ̀. Kì í ṣe pé bóyá ó hide, pé bóyá ó parọ́ pé mi ò lọ ilé ọkọ kan rí. No, ó ti lọ ilé ọkọ mẹ́ta. Ṣé báwọn ọkùnrin yẹn gbọ́ sétí kí wọ́n tó lọ bá pé àwọn fẹ́ fẹ́ ẹ? Kò ń ṣàṣòun ló lọ fògùn fà wọ́n lábẹ́ ìyàwó wọn, kò ń ṣòun ló lọ fà wọ́n lábẹ́ ọkọ wọn, òun kọ́ ló lọ tóòsì wọn pé wọ́n má rí mi. Ẹ̀ẹ́rí táwọn ọkùnrin yẹn sọ, tòun lẹ̀ ń sọ dragging her torí pé ó lọ lé ọkọ ilé, ó wà fọ́tú ilé ayé. Bí Ọlọ́run ṣe kọ ìrìn àjò ẹ̀ òun nìyẹn. Ṣe o feel pé bóyá inú ẹ̀ ń dùn ni? Inú ẹ̀ ò dùn náà, inú ẹ̀ kò dùn. Tá a bá ń sọ ti Alájà Kaola, nítorí pé Alájà Kaola jẹ́ èèyàn Ọlọ́run tó gbé ẹ̀sìn dání. Tí ó bá ṣe pé bóyá Alájà Kaola gbẹ́sìn dání náà, àbá máa sọ ẹni tó báwọn kan máa lọ lé ọkọ 100. Nǹkan tó jẹ́ kí everybody tún sọ ti Alájà Kaola òun ni wípé àbúrò wọn alátàpàkọ ìsọnù, ọkùnrin tí àbúrò ẹ̀ tó ti ṣe kíni, tó ti ń fẹ́, òun ló introduce man náà sábúrò ẹ̀, tí man yẹn, tí bọ̀bọ̀ yẹn ti yẹn cousin tó ti ń fẹ́ Mariam, àbúrò Alájà Kaola, ọmọ ìyá ọmọ bàbá ẹ̀, to the extent wípé Mariam gan ní oyún tó láti lọ yọ oyún yẹn nígbà tí bọ̀bọ̀ cousin tí Alájà Kaola tún lọ gba cousin tó bẹ̀rẹ̀ sí ní fẹ́ cousin. Nǹkan tó jẹ́ kí everybody ń sọ ti Alájà Kaola ni, kì í ṣe wípé bóyá èèyàn ń mọ̀ kàbí èèyàn ń bu pé ó ń lọ ilé ọkọ kiri, ó ń fọkọ kiri. Àgbàlagbà dẹ̀ Alájà Kaola, ó gbẹ́sìn dání, ó gbé mùsùlùmí dání, àwọn alálàsàlá tó gbé dání. Ó tún wá fẹ́fẹ́fẹ́fẹ́ ọkùnrin tó mọ̀ wípé ó ti gorí àbúrò òun, ọmọ ìyá ọmọ bàbá ẹ̀, ó tún lọ fẹ́. Nǹkan tó yẹ kẹ́fí gbàdúrà máa sọ ti Alájà Kaola. If not for those things, nobody tó máa sọ anything nípa Alájà Kaola, because kò ṣe pé bóyá ìdùnnú ẹ̀ náà ni wípé kó má wípé káwọn ọkùnrin yẹn fílẹ̀ àbí kó má work out. Tí wọ́n bá wà fortunate pé èyí tó mú láàárọ̀ ọjọ́ ẹ̀ ń lò wà pẹ̀lú bọ́lọ̀, ìrìn àjò tiẹ̀ nìyẹn. Ìyẹn ò mí pé bóyá o special ju Mẹ́wàá Láká lọ tó ti fẹ́ mẹ́ta tí ò work out. Ìyẹn ò mí ní wípé bóyá o special jù lọ. Ìyẹn ò mí pé o mọ̀ wá wù jù lọ. Ìyẹn ò mí ní wípé èèyàn burúkú ni Mẹ́wàá Láká, ìwọ lè yan oore. Kò mí ní bẹ́ẹ̀. Àwọn ọkùnrin yẹn ń kọ́ single mother, kò kí ń ṣe ìfẹ́ single mothers ni èèyàn ṣe ń remain single mothers now. Ta ni ó gbàdúrà? Àbí ṣó ìwọ ti róbìnrin kankan tó sùn tó jí tó bẹ̀rẹ̀ sí ní gbàdúrà pé ọ ìwọ Ọlọ́run o, ọkọ márùn ni mo fẹ́ fẹ́ o? Kò sí anybody tó ń gbàdúrà irú ẹ̀. Ṣùgbọ́n ìjẹ́ ènìyàn tó bá dé, kò sí kan tó lè ṣe sí. Ìrìn àjò eléyìí nìyẹn, ó yàtọ̀ sí ìrìn àjò tiẹ̀. Kì í ṣe pé bóyá obìnrin, àwọn láwọn obìnrin èmi tó jẹ́ pé on purpose ni, torí wọ́n ní ojú kòkòrò, wọ́n ní ojú kòkòrò. Tẹ bá rí àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹ ti mọ̀. Ṣé Mẹ́wàá Láká jẹ́ billionaire ni? Àbí ẹ gbọ́ pé ó sílẹ̀? Àbí ẹ gbọ́ pé bóyá millionaire kan ni? Ká má sọ pé bóyá nítorí pé owó tó ń wá òun ló ṣe ń fẹ́ gbogbo àwọn ọkùnrin yẹn. Rárá now, it's not like that. Listen to her story. Ó kọsẹ̀ gidi gan, ó ṣe mistake, ó dẹ̀ acknowledge gbogbo àwọn mistake tó ṣe nínú gbogbo àwọn past relationship ẹ̀ tí ò work out. Kò sóbìnrin tó ń gbàdúrà pé kóun jẹ́ single mother, kóun máa ṣí kiri. Kò sóbìnrin tó gbàdúrà ẹ̀. Títí tí ẹ bá work out, ó work out nìyẹn. If your own works out, it works out. If she's preaching polygamy, of course she has the right to. I don't understand ìgbà táwa ọmọ Yorùbá, especially àwa ìran Yorùbá, táwọn obìnrin wa táwa bẹ̀rẹ̀ sí ní máa gbà bẹ́ẹ̀ ní gbàgbọ́ tí bẹ́ẹ̀ ni pé polygamy wa jẹ́ nǹkan kan tó yẹ pé wá special àbí tó new sí wa. Our forefathers, they are polygamy. Ká àti ẹ̀yọ ti ẹ̀sìn Islam tó fà yí ẹ̀ lẹ̀, ká yọ sẹ́gbẹ̀ẹ́, ká yọ ẹ̀sìn kúrò, kẹ́sìn méjèèjì gan tó dé.
Nínú àṣà ìṣe wa nílẹ̀ káàárọ̀ òjíire wa, àwọn bàbá wa, wọn kì í ṣe oníyàwó kan. Tó bá jẹ́ oníyàwó kan ni wọn à ní pọ̀ tó ìbí ìran bí ọmọ káàárọ̀ òjíire, bí tribe wa ṣe pọ̀, bá a ṣe lọ́lá, bá a ṣe lórúkọ, bá a ṣe níyì, bá a ṣe ní gbogbo ẹ̀ tó, a ò ní tó o. Àwọn bàbá wa, wọn ò ń ṣe oníyàwó kan. Àwọn ọmọ káàárọ̀ òjíire, a ò kì í ṣe oníyàwó kan. We are not. Ẹ̀sìn Christianity tó dé, òun ló mú ìyẹn wá pé ọkọ kan, ìyàwó kan. Ẹ̀sìn Islam ń tiẹ̀, ìyẹn fàyè gbà pé kó tó mẹ́rin tó bá ti lè ṣe déédéé. Tó bá ti lè ṣe déédéé. Bó jẹ́ pé jìbìtì làwọn àáfàá yẹn náà fi ń fẹ́ wọn. Àáfàá tó jẹ́ pé ilé kéwú ló ń ṣe, kò ṣiṣẹ́, kò níṣẹ́, kò lábọ̀. Ẹ̀yin obìnrin dẹ̀ lajú kalẹ̀. Èyí tó kọ́kọ́ fẹ́ sílé kò tí ì bọ́ kó bá àwọn ọmọ tó bí fún, ó fẹ́ wọlé, ìwọ náà dẹ̀ ti gbà fún, ó ti fẹ́ mẹ́rin. Kí ni iṣẹ́ tọkọ yín ṣe? Àáfàá ni, ọmọ ilé kéwú ni, ó ń kọ́ ní kéwú. Ẹ sọ̀rọ̀ lórí àwọn nonsense bẹ́ẹ̀ yẹn. I don't mean like I don't really, especially àwọn obìnrin tẹ́ pé wọ́n wà married, kẹ́ wọ́n máa look down or speak down obìnrin tó jẹ́ pé kò wà ìrìn àjò tiẹ̀, kò ní luck ẹ̀, kò yàn yẹn wá látọ̀run wá. Kò sóbìnrin tó fẹ́ máa ṣí kiri, kò sí. Ìran wa kì í dẹ̀ ń ṣe ìran oníyàwó kan, kò ń ṣe nǹkan tó new. Mi understand àwa Yorùbá ìsìn, àwa obìnrin ìsìn, like, I don't understand. Ṣé ẹ ẹ ẹ ẹ ojú tó là ní ọ̀làjú tó dé ni, àbí tẹ̀sìn Christianity tí wọ́n mú wá tí wọ́n sọ sí yín lórí pé ìyàwó kan àti ọkọ kan ló dàbí kinní kan kinní kan? Like, I don't get it. I don't understand. Polygamy is not something that is new to our mothers or our fathers. Our mothers and fathers have never been one wife, one husband. Àwọn bàbá wa, ìyá wa láyé ìjọyàn nínú ìtàn wa, wọn ò ń ṣe oníyàwó kan, ọkọ kan, wọn ò ń ṣe one wife, one husband. Polygamy is not something that is new. Religion kan ló introduce polygamy sí wa nílẹ̀ káàárọ̀ òjíire. We have it. Ìran wọn ò ń ṣe ìran oníyàwó kan, ọkọ kan rárá. It has never been like that. It has never been like that. Circumstances obìnrin èmi, àkọọ́lẹ̀ ńkọ́? Wàá tún wò náà, wàá tún wo àkọọ́lẹ̀. Àkọọ́lẹ̀ ńkọ́? Wàá tún rò lọ́bẹ̀. Ó ní àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé kan, àwọn 24th centuries single mothers. Òun mo fi pé èèyàn lè máa drag àbí máa sọ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn sí, because majority àwọn 21st century single mothers, they on purpose want to be the single mothers. Irú wọn lè máa rí pé wọ́n máa lọ ní oyún, wọn on purpose lọ ní oyún fọkùnrin tó lówó lọ́wọ́, bóyá celebrities or public figure or something like that. That one, they on purpose làwọn yẹn, wọ́n fẹ́ on purpose ni, wọ́n fẹ́ fi jẹ́ orúkọ. Àbí gbogbo àwọn tó bímọ fún Wàsíù Àyìndé, ṣé nítorí owó ẹ̀ ni? Ṣé Wàsíù ń tọ́jú ọmọ wọn ni? Tó bá dẹ̀ pé obìnrin kan lọ́la nísìnyí, á dẹ̀ gbà fún tó dẹ̀ mọ antecedent ẹ̀. Ṣùgbọ́n ẹ ò ní sọ̀rọ̀ ọkùnrin yẹn. Àwọn obìnrin yẹn gan ló yẹ kẹ́ ẹ mẹ́gba, kẹ́ ẹ kó wọn dáadáa. Má bọ́ta wá complain, torí tó bá bọ́ta wá complain, a máa nù ẹ́ lẹ́gbàá orí ńlẹ̀ tẹ́lẹ̀. Òun ṣe baby, o gbọ́dọ̀ lọ sọ pé o ní oyún, o bímọ fúru Wàsíù Àyìndé, kó wá máa sunkún wá ta pé kò tọ́jú ẹ, kò tọ́jú ọmọ. Sórí ẹ̀ ò pé ni. Ká tó bú Wàsíù, ìwọ gbogbo la máa nà lẹ́gba, nítorí wípé kò ń ṣe nǹkan tó bò orí tẹ́lẹ̀. You saw it. Àwọn tó ti bímọ fún before ìwọ, tó tọ́jú wọn, tó tọ́jú àwọn ọmọ wọn? Social media la wà náà. Ayé tẹ̀síwájú, ayé social media, gbogbo ẹ̀ là ń rí. Ká má sọ wípé o máa sọ pé a ò mọ o. Ayé àtijọ́ ni obìnrin tó bá jẹ́ single mothers, circumstances, kò sẹ́ni tó gbàdúrà irú ẹ̀. 24th centuries single mothers, àwọn yẹn ni wọ́n ń sùn tí wọ́n ń ṣàdúrà pé àwọn fẹ́ di single mothers fún olówó kan àbí nítorí pé olórúkọ kan. Àwọn obìnrin tó bímọ, majority of them, orúkọ ni wọ́n fẹ́ jẹ́, wọ́n fẹ́ bá jẹ́ orúkọ ni. Àwọn ìyẹn wọ́n yàtọ̀, wọ́n yàtọ̀ sẹ́gbẹ̀ẹ́. Ṣùgbọ́n àwọn ọkùnrin yẹn kò ń ṣe nǹkan tó bò.
Àwọn ọkùnrin tó fẹ́ Mẹ́wàá Láká, wọ́n mọ̀ wípé ó ti lọ ilé ọkọ méjì lọ, ó ti lọ ilé ọkọ mẹ́ta tí ò work out fún. They know, and yet they went ahead to marry her. So why will she be the one that will be dragging? What about the men? Ọkùnrin, àwọn ọkùnrin yẹn ń kọ́? Kò ṣe pé Mẹ́wàá Láká jẹ́ èèyàn kan tó lórúkọ àbí ó lówó lọ́wọ́ ló máa sọ pé torí owó ọwọ́ ẹ̀ lọkùnrin yẹn ṣe fẹ́ ẹ, àbí torí orúkọ ẹ̀ òun ni ọkùnrin yẹn ṣe ignore red flag tàbí whatever tẹ́ bá pè é tó ṣe lọ fẹ́ ẹ. Àkọọ́lẹ̀ àyànmọ́ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. If you are fortunate to have your own, if you are fortunate to have your own, does not guarantee or stipulate that ìwọ ni ìwọ ló wà in order láti advice èèyàn lórí ọ̀rọ̀ marriage. Nítorí wípé èèyàn kò sí nílé ọkọ àbó tí lọ ilé ọkọ bíi méjì mẹ́ta does not mean pé ẹni irú èèyàn báyìí o kò lè advice èèyàn lórí ọ̀rọ̀ marriage. Àbó máa sọ fún mi pé Alájà Kaola ò lè advice ẹ lórí ọ̀rọ̀ marriage, kó gbà kó má gbà. You accept despite the fact that you know that pé Alájà Kaola ti lọ ilé ọkọ bíi mẹ́sàn-án, bíi 10, bèlè ń ta sí Mẹ́wàá Láká tí ò ever portray pé saint lòun, tó gbẹ́sìn dání, tí ò sí nǹkan tó jọ, tó lè jẹ́ pé kò bò, kò fi títí ẹ̀ bò, ó sọ ọ́ jáde. Sísọ jáde tó dẹ̀ sọ jáde, it took a lot of courage. It took a lot of courage. Ó sọ jáde because ó realize pé òun ṣí, òun kọsẹ̀, òun ṣe àṣìṣe. Ó ṣe àṣìṣe gidi gan ni. Ó ṣe wá jókòó tó ṣẹ̀ṣẹ̀ ń rò pé òun ṣe àṣìṣe. Òun ló jẹ́ kó wá, ó ní courage gan láti sọ síta. Kì í ṣe pé ó pè yín jókòó pé òun fẹ́ máa lecture yín lórí ọ̀rọ̀ marriage. Ó ń sọ àwọn nǹkan bẹ́ẹ̀ ń sá pé kí ẹ̀yin obìnrin ẹ̀mí tẹ́ ẹ̀ tí ì lọ ilé ọkọ, tẹ́ ẹ̀ ṣẹ̀ fẹ́ yàn, tẹ́ ẹ̀ ti wà nílé ọkọ àbí kankan bẹ́ẹ̀ yẹn, ẹ lè pick one or two things. Ẹ lè fi story ẹ̀ kẹ́ fi ṣàríkọ́gbọ́n, kẹ́ ẹ fi tú títí yín ṣe, kẹ́yìn náà má kọsẹ̀. Nǹkan tó kọ òun lẹ́sẹ̀ kó má kọ ẹ̀yin náà lẹ́sẹ̀. Àṣìṣe tóun ṣe, kẹ́yìn náà kẹ́ má ṣe irú àṣìṣe yẹn. Kò ń ṣe wípé bóyá ó force anybody wípé marriage counseling ni mi o, and you must accept whatever I counsel you on. No, nothing like that. She's not a saint. Voice note tá a dẹ̀ gbọ́ sí etí gbogbo wa la mọ̀ wípé ọjọ́ ó tètè bọ́ta, ó acknowledge, ti sọ everything, kì í ṣe nǹkan tó bò. Aside ìyẹn, tá a bá ẹgbẹ́ sentiment sẹ́gbẹ̀ẹ́ kan náà, voice note yẹn, we all know that it is a one-sided communication, in the sense that you will know that she is replying to something. Ẹni tó gbé voice síta, nǹkan tó sọ sí Mẹ́wàá Láká, voice ti tiẹ̀ tó fi bú Mẹ́wàá Láká, ìyẹn ò send ẹ̀. Reply Mẹ́wàá Láká nìyẹn gbé bọ́ta. Ìjẹ́ ènìyàn wà nígbà míì tó máa ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ìyẹn ò míì pé ẹni tó bá tọ́ sùúrù èèyàn míì á kó ẹ̀yìn gbà mí, á dá ẹ lóhùn, torí pé ìjẹ́ ènìyàn wà, ìjẹ́ ènìyàn wà. Kò dẹ̀ sẹ́ni tí ò lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Is a reply to something. Ẹni yẹn bú láwọn èébú, òun náà dẹ̀ dá èébú yẹn padà. Kò kàn déédéé jí kó gbé fóònù, kó dẹ̀ ṣe voice note, kó máa sọ nǹkan tó sọ yẹn. It is a reply to something. Ẹni tó gbé voice yẹn, ó yẹ kẹ́ni yẹn náà gbé nǹkan tóun náà sọ bọ́ta kí ìyẹn tó fún ní reply yẹn. Ṣùgbọ́n no, because of the narrative tẹ́ni yẹn fẹ́ gbé bọ́ta, o kò ṣe kí ni, kò gbogbo àwọn nǹkan, àwọn èébú, àwọn nǹkan tó sọ sí Mẹ́wàá Láká tí yẹn fi ń dá lóhùn, ẹni yẹn ò gbé àwọn yẹn bọ́ta. Ó wà one sided. Ó ṣe kí ni? Ó wà one sided. Àwọn ìyá wa, bàbá wa, wọn, we are polygamous. Polygamy is not something that is new nílẹ̀ wa. Àmọye marriage one man one wife tó jẹ́ pé kò work out, tí ò work out. Àmọye marriage jẹ́ pé polygamy tó jẹ́ pé òun ló steady, tó work out.
There are a lot of polygamy marriage that works out and there are lots that does not work out. One man, one woman does not mean it will work out. It's not a guarantee. Nobody has the key or the manual to a successful marriage. Kò sí anybody tó ní kọ́kọ́rọ́ yẹn. Kò sí obìnrin tó ní òye yẹn. Kò sí èèyàn tó ní òye àbí ọgbọ́n àbí kọ́kọ́rọ́ ẹ̀ for a successful marriage. Gbogbo wa and tolerate ara wa. We learn as we go. We learn as we grow. And you guys are forgetting something. Obìnrin tó wà nílé ọkọ tí ò sí nílé ọkọ does not mean pé kò lè advice ẹni tó wà nílé ọkọ. Kò ní meaning. Ẹlòmíì ń kà níwèé, ẹlòmíì ní òye yẹn ni. Ó fẹ́ lọ, okay, tó bá sọ pé ó lọ sí hospital, ó fẹ́ lọ bímọ, wà wá sọ pé ẹni tó máa attend sí ẹ kó jẹ́ nọ́ọ̀sì àbí kó jẹ́ obìnrin tó jẹ́ pé ó ti bímọ rí o, ò fẹ́ kí nọ́ọ̀sì tí ò ti bímọ rí kó wá attend sí ẹ torí pé kò ní mọ bó ṣe ń ṣe ẹ́. Ṣé nǹkan bẹ́ẹ̀ yẹn wà? Ṣó possible ṣá? Ṣó possible ṣá? Because mo fi ṣàlàyé to understand wípé mentality tó wà pé ẹni obìnrin tó bá sí ilé ọkọ kò lè advice, kò lè counsel èèyàn lórí marriage àbí lórí relationship. Ah, those are two different things. Two different things. Ẹni tó wà ní ọkọ tó fi pé òun lè advice ẹ lórí ọ̀rọ̀ marriage yẹn, wàá wà surprise wípé nǹkan tó ò need advice lé lórí, ẹni yẹn tó ti wà ní 100 years in marriage yẹn kò tí experience ẹ̀. Experience these days does not naturally mean that you have to be the one in that shoes for you to have an idea about it. There are a lot of things tọmọ 30 years old ti experience tí ìyá 80 years, 70 years ò tí experience. You will be surprised torí pé bí ilé ayé ṣe wà lénìí, ó ní àwọn nǹkan ẹ̀mí tó yẹ pé ọmọ 30 years tó tẹ́ pé ó ti experience fúnra rẹ̀ tó yẹ pé bóyá ó kàn tiẹ̀ rí o, tí ìyá 80 something ò tí ì rí. Experience tóbìnrin èmi, ọmọ kékeré mi tó ti experience nínú ìgbéyàwó ẹ̀ tó yẹ pé àgbàlagbà ò tí experience ẹ̀ dáadáa dáadáa. Ayé ti da ayé ọ̀làjú. You are talking about Mewalaka alone. Talk about the husband. Talk about the husband tó ní ìyàwó méjì tí kò tí tó tún lọ fẹ́ Mewalaka ṣì kẹta. Luck oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Mo ti rí obìnrin tó jẹ́ wípé ó ti bí ọmọ márùn-ún. She has five children for three men. And guess what? At the end of the day, obìnrin tí mò ń sọ yìí, single mother of five children, she met a single guy tí kò tí bímọ rí. Bọ̀bọ́ yẹn dẹ̀ fẹ́. Even though àwọn family bọ̀bọ́ yẹn wà against ẹ̀ pé ah ah, tó ya wèrè ni, ó ṣe jẹ́ ọlọ́mọ márùn-ún ni ó lọ gbé wá, ìwọ tó ò tí bímọ kankan rí. Bọ̀bọ́ yìí ó gírídá, ó fẹ́ lady yìí o. At least Ìyá Muiz ti marry before kí n tó bí kíní màá ló ti. This is more than like be 15 years o tí ìyá Muiz tó yẹ pé ó ti fẹ́ Bọ̀dá Kúnlé. Wọ́n dẹ̀ sì wà married till now. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n sì wà married together till now, tí ìyá Muiz dẹ̀ ti bí ọmọ méjì fún ọkọ wọn. Lẹ́ni obìnrin single mother of five children nìyẹn o. Single mother of five children nìyẹn o. Òun lórí bá a ṣe. Those are things that tí ò common, but ìyẹn ò mí pé kò sí, ó wà. Ó kò common, ó rí ẹ̀, ṣùgbọ́n ó wà. Ibi tó bá rí dé, ibi tó bá mọ̀ dé ni. Ibi tó bá rí, tó bá gbọ́, tó bá mọ̀ dé ni. Single mother of five children. She met a single guy tí ò bímọ rí. Wọ́n dẹ̀ fẹ́. The guy married her with her five children. And they've been married for more than 15 years now. 15 years. The family of the guy, they were against it. They were against it. But the guy no gree. Ó fẹ́. Àwọn ẹbí yẹn, àwọn family ẹ̀ tí wá yọ́nú sí. Ó dẹ̀ ti bí ọmọ méjì fún wọn by now. Ní ìsìn ó ti bímọ méjì fún ọkọ fún guy yẹn. Wọ́n ó dẹ̀ fẹ́.
Even though at first his family were against it. Àwọn family wọn, àwọn family man tí mò ń sọ yìí, mi ò rò pé wọ́n pé mẹ́ta tí wọ́n wá sí wedding yẹn. Gbogbo wọn wà against ẹ̀. Òun la dẹ̀ wá ń sọ lẹ́ni o, tó jẹ́ wípé at the end of the day, she has been happily married for like be 15 years plus now. Gbogbo ìgbà yẹn kí bàbá yẹn tó fẹ́ lady tí mò ń sọ yìí, kò believe gbà tí bàbá yẹn tó ṣẹ̀ tó ń bá a sọ, kò believe pé bàbá yẹn fẹ́ fẹ́ òun, kò believe pé bàbá yẹn lè fẹ́ òun, kò believe ẹ̀ because ó rí ẹ̀. She really really disturbed this man, this any àwọn this one kò ń ṣe pé wọ́n sọ fún mi na my korokoro rice korokoro, because woman tí mò ń sọ yìí, ọ̀rẹ́ àǹtí mi kan ni, ọ̀rẹ́ àbúrò mumsy tèmi ni, ọ̀rẹ́ àbúrò mumsy ti tèmi lẹni tí mò ń sọ yìí, ọ̀rẹ́ àǹtí Bọ́sẹ̀, òun ni ìyá Muiz. Wọ́n ti bí ọmọ márùn-ún, ọmọ márùn-ún. Ìgbà tí bọ̀dá Kúnlé tó ń tòsí ẹ̀ kó gbà, torí pé bọ̀dá Kúnlé ẹ̀ máa ń wá bá àǹtí ti tèmi, àǹtí Bọ́sẹ̀, láti máa rán àǹtí Bọ́sẹ̀ sí ìyá Muiz ipe kó bóun bẹ́ẹ̀, ipe òun fẹ́ fẹ́, ká tún máa ra oríṣiríṣi nǹkan fún ìyá Muiz. Ìyá Muiz ò take it serious because it is unheard of láti rí ọkùnrin tí ò tí ì fẹ́yàwó rí, tí ò tí ì bímọ rí. Bọ̀dá yóò tí ì fẹ́yàwó, kò ń ṣe pé bóyá ó ti marry rí, òun àti ìyàwó yẹn wọ́n no, kò marry rí o, kò dẹ̀ bímọ rí o. Ó dẹ̀ ń lé obìnrin tó dẹ́ pé ó ti ṣe kíni, ó ti lọ lé ọkọ bíi méjì, tó dẹ̀ ti bí ọmọ márùn-ún, ó ń lé e tó yẹ pé tó ṣe because àǹtí yẹn ò, wọn ò dá lóhùn, wọn ò dá bọ̀dá yẹn lóhùn because ó believe pé ó mọ̀ òun ṣeré ni, ó believe pé ó kàn fẹ́ use òun ni. And then a single mother, instead of a single mother of five children to allow a guy, a single guy to use her, ó better kó jẹ́ pé bóyá bí married man kan ni kó use her, àbí kó jẹ́ ẹni tó pé ó ti bímọ bí méjì náà ló máa use ẹ̀ bí the same category. Àbí kí ni ká ti wá gbọ́? Èmi tí mo ti bí ọmọ márùn-ún, kó wá jẹ́ pé ọkùnrin tẹ́ pé tí ò tí bímọ, tí ò má rí rí, òun wá ni mo fẹ́ máa gbára mílẹ̀ kó máa use mi, ìdílé mọ̀ pé mo fẹ́ ní boyfriend, mo náà fẹ́ ní relationship, bí ó sì lè work out. Woman yẹn ò tiẹ̀ believe pé òun fẹ́ marry mọ́, ó fẹ́ jókòó kó máa tọ́jú àwọn ọmọ ẹ̀ lọ ni. Àbí kí ló ti fẹ́ fẹ́, kí ló ti fẹ́ bí? Ó ti lọ ilé ọkọ bíi méjì, ó ti bímọ márùn-ún, kí ló tún wá? Kí ló tún wá? Sorry, she has been married three times and she has five children. The first husband tó yẹ kó kọ́kọ́ fẹ́, man yẹn kú nígbà tó bí ọmọ méjì fún man yẹn, man yẹn ṣaláìsí. Then she met another man again and got married to that one tó bímọ kan. The last person, òun ló bímọ méjì tí yẹn fi wọ́n sílẹ̀ tó sá lọ, tó yẹ pé yẹn travel out. Túmọ̀ ẹ̀ tí lọ gba owó àjọ fún uncle yẹn, tí uncle yẹn fi gbà tó uncle yẹn dé abroad, ó gbàgbé ìyá Muiz, kò wẹ̀yìn wò mọ́, kò wẹ̀yìn wò mọ́. So àǹtí yóò tiẹ̀ sọ pé òun wá ọkùnrin táwọn fẹ́ fẹ́ rárá, ọkùnrin tẹ́kọ̀ọ́ wọn máa jọ tọ́jú ara wọn, òun ni nìkan ló ń wá. Tí bọ̀dá Kúnlé dẹ̀ ń le, òun fẹ́ fẹsẹ̀, òun fẹ́ fẹsẹ̀, òun fẹ́ fẹsẹ̀. Òun náà ti wá marry nìyẹn. Tẹ bá gbọ́ àbí tẹ bá wo inú fíìmù, ẹ máa ní kò possible, ṣùgbọ́n possible. Ó ṣojú tèmi gan ni, kò ń ṣe pé wọ́n sọ fún mi. Eléyìí tèmi rí fúnra mi tí mo experience fúnra mi kòrókòró ni. So it works like that. Kì í gbogbo single mothers kan ló ń gbàdúrà pé kóun jẹ́ single mother. Kò ń ṣe gbogbo obìnrin tó ti lọ ilé ọkọ bíi méjì mẹ́ta lóhùn bẹ́ẹ̀. Kò sóbìnrin tó gbàdúrà pé kóun máa ṣí kiri. Wọ́n máa kà fún ẹ̀ náà. Bójú ò bá tiẹ̀ tiẹ̀, ṣé ojú àwọn ọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ̀ ò ní tiẹ̀ ni? So kò sóbìnrin tó fẹ́ máa gbàdúrà, tó fẹ́ máa ṣe ládùúrà pé kóun máa ṣí kiri. Kò sí. So tẹ́ bá tiẹ̀ máa sọ anything, torí gbogbo yín tẹ̀ ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Mẹ́wàá Láká, ẹ ò tẹ̀ mẹ́nu bà ọkọ tó fẹ́ rárá. Òun lẹ̀ ń mẹ́nu bà, all in the because of pé ó ti marry rí, ó wá remarry, àní torí pé ó ń preach, ó support polygamy, torí pé ó support polygamy. Polygamy ò dẹ̀ ń ṣe nǹkan tó new sí wa, kì í ṣe nǹkan tá a gbọ́ rí tàbí tá a rí rí, kì í ṣe nǹkan tó new, kò ń ṣe nǹkan àjèjì nílẹ̀ wa.
Àwọn ìyá wa, bàbá wa, they are polygamy. Láyé àtijọ́, ó máa surprise ẹ tó o bá gbọ́ pé àwọn ìyá wa èmi, àwọn ìyáálé mi ni wọ́n ń fẹ́ yàwó fọ́kọ wọn láyé àtijọ́. Lọ bèrè, wọ́n sọ fún ẹ. Kì í ṣe wípé bóyá àwọn bàbá ńlá wa, bóyá wọ́n ń fìyà jẹ àwọn ìyá ńlá wa ni wọ́n ṣe ń fẹ́ wọn ní méjì, mẹ́ta, márùn-ún, mẹ́fà. Rárá o. Kì í ṣe torí pé, kò ń ṣe pé bóyá wọ́n yàn wọ́n jẹ o, àbí wọ́n ń cheat obìnrin o, àbí no. Láyé àtijọ́ wa, àwọn obìnrin èmi ni wọ́n ń fẹ́ ọkọ fún ọkọ wọn, ni wọ́n ń fẹ́ obìnrin fún ọkọ wọn láyé àtijọ́. Kó àná lọ́bẹ̀ ẹ kú mọ̀ pé oníwádìí, I'm a research historian, so kò ń ṣe pé bí mo fẹ́ pa nírọ́, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Àwọn bàbá wo kì í ṣe oníyàwó kan, kò ń ṣe nǹkan tó ní, kò ń ṣe nǹkan tá a gbọ́ sétí rí. Ojú ti là, a ti rí oríṣiríṣi nǹkan. Kí ló mú láyé àtijọ́ ṣe bá àwọn obìnrin, àwọn ìyá wa láyé àtijọ́ máa ń bímọ tó pọ̀ náà? Ó béèrè pé kí ló dé káàkiri bímọ tó pọ̀ bí abọ́ ṣe máa ń bímọ tó pọ̀ láyé àtijọ́? Wá béèrè, because ó nídìí. There are some things that was tó wà nígbà, because wọ́n máa wò pé, "Ah, báwo ni àwọn ìyá wa ṣe máa bí odidi?" Wàá gbọ́ pé míì ìkúnlẹ̀ 10, ìkúnlẹ̀ 12, ìkúnlẹ̀ 15. A máa yà á lẹ́nu pé, wow, so possible kéèyàn obìnrin kan máa ṣe ìkúnlẹ̀ 10 láyé tá a wà ìṣá? Ó máa jẹ́ nǹkan tó yẹ pé ó máa surprise èèyàn, tí ó dẹ̀ ṣe wípé bóyá ọkọ wọn jẹ́ olówó kan, àgbẹ̀ ni wọ́n. Ọkọ wọn tó dẹ̀ jágbẹ̀ ìdẹ́kẹ̀rẹ́ bíi mẹ́rin, bíi márùn-ún ni wọ́n fẹ́ o. Á máa yà í lẹ́nu. Kódà ní ayé àtijọ́ ńgbà míì, ìyáálé tó fi pé bóyá ọkọ wọn, bóyá ó ń yàn wọ́n jẹ ló ṣe ń fẹ́ yàwó lé wọn, ló ń ṣe gbogbo, wàá rí wípé ìyáálé míì gan, òun ló bí ọmọ tó pọ̀ jù fún ọkọ, ìyẹn àkọ́fẹ́, ìyẹn first wife. Á yà í lẹ́nu. Wọ́n dẹ̀ ń bímọ tó pọ̀ láyé àtijọ́ lórí because of some circumstances ni. Èmi nítorí èrè oko, bó o bá ṣe pọ̀ sí, ṣe mọ̀ pé oko tí èèyàn kan máa dá yídì, nǹkan tó máa yídì jáde, ṣé tí èèyàn bíi méjì àbí èèyàn mẹ́ta àbí èèyàn márùn-ún tó bá yẹ pé tó bá dá oko, ṣe mọ̀ pé nǹkan tó máa yídì jáde ó máa pọ̀ ju nǹkan tó jẹ́ pé èèyàn kan péré tó bá ṣàgbẹ̀? Nítorí èrè oko ló máa ń jẹ́ kí wọ́n máa níyàwó kan, máa bí ọmọ tó pọ̀. Ó pẹ̀lú ìdí. Another ìdí tún ni wípé sickle cell ti wà lọ́jọ́ tó ti pẹ́. There are some things tó jẹ́ pé láyé àtijọ́ tó ń tẹ̀ ń ṣe ọ̀rọ̀ àbíkú, tó jẹ́ pé bí a sickle cell ni wọ́n tí wọ́n mọ̀, tí wọ́n rò pé àbíkú ni, tí wọ́n translate àbíkú. Àbíkú wà o lọ́tọ̀ o. Ṣó o mọ̀ wípé common pan headache, torí bá ń fọyàn nísì, tó máa lo Panadol Extra, tó máa lo paracetamol àbí ibuprofen àbí whatever, torí fífọ́ máa, orí fífọ́ ń fọ́, ó ń pa ọmọ èmi láyé àtijọ́. Ìjàkálẹ̀ àrùn ó ń pa wọ́n láyé àtijọ́. Tóbìnrin èmi bó bá níkúnlẹ̀ 10, bóyá márùn-ún ló máa ṣẹ́kù lọ́wọ́ ẹ̀ tó máa bá a da gbẹ́, tó máa bá a dalẹ̀ dábẹ́. Kò ń ṣe wípé bóyá ó gbàdúrà kó máa bí wọn kan máa ṣánkú mọ́ lójú náà. Rárá o, ìjàkálẹ̀ àrùn pa wọ́n nígbà náà. Báyé ṣe ń lọ́jú sí i, òun ló ṣe ń fíẹ̀, ló ń fíẹ̀, ló ń fíẹ̀, ló wá ń dínkù, tó máa gbọ́ pé ìkúnlẹ̀ 12 o, méjì péré ló kún o, mẹ́ta ló kún o. Àwa tí wá ń gbọ́ bí ayé ṣe ń lajú sí, toríṣiríṣi nǹkan tó ń yé wọn sí, tó ń yé wọn sí, tó ń yé wọn sí, ó wá increase. Ìkúnlẹ̀ 10, eight tí ń bá wọn kalẹ̀, seven tí ń bá wọn kalẹ̀, compared to before. Ìkúnlẹ̀ 10, bóyá mẹ́ta ló máa bá wọn kalẹ̀. Ìjàkálẹ̀ àrùn tó jẹ́ pé àwa tó jẹ́ pé tó bá ṣẹlẹ̀ nísìnyí, wàá sáré lògùn sí, láyé àtijọ́ kò sí. Àwọn babaláwo, àwọn baba oníṣègùn tó máa ń lọ ń dábàá tí nǹkan kan bá ṣọmọ, torí bá fọ́mọ àbí gbóná ìtalẹ̀, things like that. So káwọn babaláwo ayé àtijọ́, they are more or less like ẹni tó máa sáré lọ bá bí ọ̀rọ̀ doctor àbí whatever tá à ń ṣe nísìn. Wọn ò ń jókòó sójú kan, wọ́n máa ń ṣàwò kiri láyé àtijọ́. So there a lot of circumstances wọ́n máa ń wà round tiẹ̀ tó yẹ pé wọ́n máa ń bí ọmọ tó pọ̀, tó jẹ́ pé díẹ̀ inú wọn ló máa ń bá wọn kalẹ̀. Wọn ò gbàdúrà irú ẹ̀. Wọ́n ń fẹ́ yà obìnrin èmi, wọ́n ń fẹ́ yàwó fọ́kọ wọn dáadáa láyé àtijọ́. Go and ask now. Wọn ò fìyà jẹ àwọn ìyá wa. Kò ń ṣe pé àwọn ìyá wa ò lẹ́nu ń bẹ̀. Ta ló sọ bẹ́ẹ̀? Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? O mọ̀ pé àwọn obìnrin ni wọ́n tẹ ọ̀tá ni.
Tí Ọ̀rúnmìlà àti Èṣù Ọ̀dàrà wọ́n lọ bẹ̀ wọ́n ní ìlú obìnrin lọ́ta, ìlú Ọ̀tà. Àwọn màámi Òṣòro Màrìgà ni wọ́n, àwọn ni wọ́n tẹ̀ ẹ́. Àwọn obìnrin ní agbára láyé àtijọ́ débi pé ọkùnrin kan fẹ́ máa ride wọn. Kò sí nǹkan tó jọ láyé àtijọ́, kò sí nǹkan tó jọ. Àwọn polygamy ayé àtijọ́ máa dùn. Kò ṣe àwọn fíìmù òṣì tí wọ́n ń ṣe fún wa, tí wọ́n ń blind wa against ìṣẹ̀ṣe àbí against àwọn nǹkan ayé àtijọ́, tí wọ́n máa sọ pé ẹ ìyálé lájẹ àbí ìyàwó lájẹ, òun ló ń pọmọ ìyálé jẹ, ìyàwó tó lájẹ ló ń pa ọmọ ìyálé jẹ, ìyálé tó lájẹ ló ń pa ọmọ ìyàwó jẹ. Kò sí nǹkan, kò rí bẹ́ẹ̀ láyé àtijọ́. Àwọn fíìmù orí burúkú tí wọ́n ń ṣe kò wọ́pọ̀ láyé àtijọ́, kò wọ́pọ̀. Bí ìyálé bá lájẹ, ṣé ìyàwó ní lájẹ ni? Kò wọ́pọ̀ láyé àtijọ́ bẹ́ẹ̀. Majority of àwọn nǹkan bí wọ́n ṣe ń portray ìṣẹ̀ṣe nínú àwọn eré ìtàgé tá à ń wò, ó bad gidi gan ni. Wọ́n mislead, a lot of misconceptions wà nínú ẹ̀, misleaded plenty of people, cause a lot of confusion nínú wa tí ó dẹ̀ rí bẹ́ẹ̀. A lot of nonsense misconceptions òun ni wọ́n lẹ̀ mọ́ ìtàn fún wa tí ò rí bẹ́ẹ̀. Wàá máa gbọ́ pé Mary Slessor kan òun ló wá stop pípa ìbejì. Ṣé ilẹ̀ káàró jíire wà lára ẹ̀? Ṣáwárí ṣé ẹni tó ń jẹ́ Mary Slessor ṣó délẹ̀ káàró jíire? Ilẹ̀ Ìgbò nìyẹn. Bọ́tọ́ máa sọ wọ́n máa rí ọmọ Yorùbá náà tá lanu gbàgà tá sọ bẹ́ẹ̀, tó jẹ́ pé ilẹ̀ Igbó Ọ̀rà, ibẹ̀ ni wọ́n ti ń bí twins jù ní gbogbo àgbáyé. Tó máa ń ṣe festival ìbejì, gbogbo àwọn àgbáyé ni wọ́n máa ń wá sí ibẹ̀. Ẹ wá sọ pé Mary Slessor òyìnbó kan ló wá stop killing of twins. Ìyẹn ọ̀dọ́dọ̀ títí wa, kò sí kan tó jẹ́ bẹ́ẹ̀ ní ọ̀dọ̀ wa ń bí, kò débí. A máa gbọ́ pé wọ́n kó wọn lẹ́rú, wọ́n wá fi èèyàn bíi 50, wọ́n fi gba glass cup kan àbọ̀n fi gba schnapps kan. Kò ń ṣe ńlẹ̀ káàró òjìrè. Àwa ti ń lo ìgò láyé káwọn òyìnbó tó dé, káwọn ẹ̀ kí wọ́n ti ń pè, kí àwọn yẹn tó dé, káwọn òyìnbó tó dé, káwọn Portuguese, àwọn Portuguese ló kọ́kọ́ dé before káwọn British tó dé. Òun láti ni wọ́n ti mime glass nílé Ifẹ̀, tí Olókùn Ìsẹ̀rin Adé tó ti mime glass, tó ti ṣe glass bead that people come all over the world. Ọjà Ìjìgbò Mẹ́kò tí wọ́n dálẹ̀ is an international market. Àwọn nonsense misconceptions ìtàn tó yẹ pé wọ́n kàn ń label mọ́ wa because wọ́n label mọ́ region tí wọ́n ń pè Nigeria, forgetting that Nigeria is not a country of just one tribe. There's a lot of different tribes with even sub-tribes in it, but àkópọ̀ ló máa ń kó pẹ̀lú àwọn ìtàn misconception tí wọ́n kọ́ lẹ̀, tí wọ́n lẹ̀ mọ́ gbogbo everybody, tí ó dẹ̀ ń ṣe gbogbo ìran, kò ń ṣe gbogbo tribe òun nìyẹn ṣẹlẹ̀ sí. Mèsì òde lọ́dọ̀ tiwa níbi kó òun kọ́ ló fẹ́ wá kọ́ wa pé ká má pa ìbejì. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Òòṣà ní ìbejì lọ́dọ̀ títí wa. Tá a reverse yẹ pé à ń venerate wọn, tá a respect wọn gan-an, ọba ọmọ ni. Àwọn òpa ìbejì jẹ́ ń bí, kò sí nǹkan tó jọ. Àwọn bàbá wa ò fi èèyàn 50 for exchange fún glass cup because a ní àwo tán ganan bí. Kí káwọn Portuguese tó dé, àwọn Portuguese ni wọ́n kọ́kọ́ wá before káwọn British àbí kí wọ́n ti ń pè wọ́n, káwọn yẹn tó dé ní 14th centuries long. Abeg, Mẹ́wàá lákọ̀ sọ pé kinní lòun voice note tẹ́ ń gbọ́, èèyàn ló bú tó ṣépè fún, òun náà dá padà ni, òun náà dá padà. Bóyá wá rò pé ó lè jẹ́ gbọ̀rọ̀ mi gbọ̀rọ̀ mi ó ṣe rí ìyáálé ẹ̀yìn Àìṣà yẹn, ó lè jẹ́ kan náà àwọn ọ̀rẹ́ Àìṣà, àbí kó jẹ́ àwọn tó jẹ́ enemy Mẹ́wàá Láká tí wọn ò fẹ́ kí marriage ẹ̀ kó rójú tu ìgbéyàwó ẹ̀ yìí. Ó lè jẹ́ àwọn ẹ̀yẹn ni wọ́n ń wá ṣépè fún, ni wọ́n wá ń tọ́jà, ni wọ́n wá ń bu in the name of ìyáálé ẹ̀, in the name of ìyáálé ẹ̀. Ó lè jẹ́ gbọ̀rọ̀mídẹ́lẹ́rù kan òun ló wá ṣe ló wá dáná yẹn lábẹ́ tí kì í pé òun ń jà fún ìyá, òun ń jà fún ìyáálé ẹ̀. Ìyáálé ò lè gbéṣẹ́ rán wọn. Ìyáálé ẹ̀ lè má mọ̀ nǹkan kan sí, ó lè má mọ̀ nǹkan kan sí, because after all, Aisha tá à ń sọ yìí, ṣebí wọ́n fẹ́ òun náà léèyàn ni. Òun kọ́ ni first wife Èjìká, second wife ni kí Mẹ́wàá Láká tó wá jẹ́ third wife. Ju gbogbo ẹ̀ lọ, àwọn ìyàwó àti ìyálé àti ìyàwó, ẹ jẹ́ ká àwọn yẹn kọ́ la tẹ̀fẹ́ drag. Tá a bá ní ká drag ọkọ tó fẹ́ wọn kọ́, Èjìká tó lọ fẹ́ Mẹ́wàá Láká ńkọ́? Ó ní oníyàwó kìíní kò tẹ́ lọ́rùn, ó fẹ́ èmi, Méjì yẹn náà ò tún tẹ́ ọlọ́run o, ó tún lọ gbé kẹta wá, ó tún lọ gbé ìkẹta wá. Ìkẹta tó bá lọ gbé wá yìí o, àwọn one and two tí Èjìká kọ́kọ́ fẹ́, àwọn yẹn ò tí ì máa rírì tí wọ́n kúrò nílé ọkọ o, wọ́n ń ṣe single mother sí o. Aisha yẹn nìkan ni single mother, I think single mother of one kid kó tó fẹ́. Ó wá lọ gbé single mother of three children tó ti lọ ilé ọkọ rẹ̀ méjì, ó wá lọ fẹ́ lé Aisha. So èjìká nù ṣọ́ọ̀bù ọkọ Mẹ́wàáláká, òun ló yẹ ká sọ nǹkan kan lé lórí. Mẹ́wàáláká nìkan kọ́ ni ẹ fẹ́ drag léyìn lórí, òun nìkan kọ́. Ẹni tó gbé voice note síta, ẹ jẹ́ ká sọ fẹ́ ni ọkọ òun náà gbé nǹkan tóun náà sọ sí Mẹ́wàáláká síta ká tó wá analyse èsì tí Mẹ́wàáláká fọ̀ yìí. Àwọn nǹkan tó fi bú Mẹ́wàáláká ni Mẹ́wàáláká fi dànù, òun ló fi dá a lóhùn. Kò dẹ̀ sẹ́ni tí ò lè ṣe kíni tí ìjẹ́ ọmọ ènìyàn ò ní ṣẹlẹ̀ fún. Èmi inú yín tẹ̀ ń pariwo, ó bú ìyáálé ẹ̀ o, ó ṣe kákan fún ìyáálé ẹ̀ o, ó jẹ́ nǹkan tẹ́ gbọ̀rọ̀, ó jẹ́ nǹkan tó níhùn.
Dọ́dọ̀ yín, ilé wa, ilé mùsùlùmí ni, ẹ̀ṣọ́ gbà yín. Mi ì ṣe Mercy Aigbe, mi ì ṣe tatúlẹ̀ drag nítorí wípé ó fọ́kọ, mi ì ṣe Lizzy Anjorin. Bẹ́ẹ̀ ṣe ṣe àwọn ará ìṣáájú tẹ́ ẹ̀ jẹ́ kán nísinmi, tẹ́ ẹ gbógun tì wọ́n, ẹ lè gbógun tì mí ń bẹ̀ o. Nítorí wípé lọ́dọ̀ tiwọn, olè ilé ló ṣílẹ̀kùn fún tòde tiyín tẹ́ fi ń dà wọ́n láàmú. Àwa tí ilé wa, àwa tẹbí wa, á ṣílẹ̀kùn fún yín o, àbẹ̀yìn iṣẹ́ o. Àlàáfíà nìyálé mi wà, àlàáfíà ni mo wà, àlàáfíà lọkọ mi wà.